Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Rabiu Musa Kwankwaso ló ti kọ Àtíkù gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jọ fẹ́ díje dupò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NDLEA ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ń ta oògùn lórílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìwà kan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣèpàdé pẹ̀lú Fálànà lórí ìlànà àti tako ìlànà kan lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun ni wọ́n ti kọlu àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ṣe ìràpadà àwọn èròjà ogun. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn ni wọ́n ti ṣekú pa arákùnrin kan tí wọ́n sì jí ìyàwó rẹ̀ àti àwọn èèyàn mẹ́ta gbé ní ìpínlẹ̀ kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ̀ ọ́ wípé kó má ṣe ojú ìṣáájú nípa mímú àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Rabiu Musa Kwankwaso, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, ni ó ti tako ìlànà àti yan ẹnìkan tí ó wá láti apá àríwá pẹ̀lú rẹ̀ láti lè díje dupò ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé irú eléyìí yóò dàbàrú ìṣọ̀kan àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Habibu Sela, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní àárín ọ̀sẹ̀ yìí. Kwankwaso, ẹni tí agbẹnusọ rẹ̀ sọ di mímọ̀ wípé ohun tí ó ń ṣe pẹ̀lú àwọn méjèèjì, ìyẹn Àtíkù àti Kwankwaso, kò lè wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí kò ní dá tó wọn fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n gbọ́dọ̀ ṣe é kó má jù kan lọ, wípé àwọn tí àríwá gbọ́dọ̀ fa nǹkan sílẹ̀ nígbà tí àwọn tí gúúsù náà gbọ́dọ̀ fa ẹnìkan sílẹ̀. Sẹ́là wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ Àtíkù àti Musa Kwankwaso, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé káàkiri, pé kò lè wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó ṣe àlàyé nípa nígbà tó tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan wípé ìpínlẹ̀ Kánò nìkan ni Kwankwaso ti lẹ́nu, gẹ́gẹ́ bí ẹni ṣe sọ di mímọ̀ pé kọ́wọ́ ètò ìdìbò tó wáyé kọjá lórílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò rí wípé Rabiu Musa Kwankwaso náà ní ẹnu kọjá ìpínlẹ̀ Kánò pẹ̀lú ìdìbò àti ìbò èyí tí ó rí. Gẹ́gẹ́ bí Sẹ́là ṣe yànnàná wípé àwọn ìṣòro kan ni ó sì ń kojú ẹgbẹ́ òṣèlú ADC tó jẹ́ wípé láìpẹ́ láì jìnnà á ní ìyanjú. Àjọ NDLEA tí wọ́n gbógun ti egbòogi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó, ni wọ́n ti pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn ènìyàn tí ń ta oògùn lílò. Ẹni tí ń ṣe ọ̀gá wọn ní ìpínlẹ̀ náà, Michel Ofoyeju, òun ló sọ eléyìí di mímọ̀ ní àná ní ìlú Benin níbi ìpàdé ọlọ́jọ́ kan láti máa gbógun ti ìwà àṣìlò oògùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìpàdé náà ló dá lórí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò oògùn lílò àti gbígbógun ti àṣìlò oògùn ní àwùjọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún àjọ méjèèjì láti fi ọwọ́ sowọ́pọ̀ láti lè rí pé wọ́n gbógun ti irúfẹ́ ìwà yìí. Òfóyéjù, ẹni tí ó wá pè fún àwọn ìbáṣepọ̀ mìíràn pẹ̀lú àjọ NDLEA àti àwọn ènìyàn tí wọ́n ń ta oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, nípa àwọn gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan láti lè parapọ̀ gbájúmọ́ kíkojú àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni ọ̀gá àgbà fún àwọn tí NDLEA sọ di mímọ̀ pé eléyìí ó wà lọ́wọ́ àwọn èèyàn tí ń ta oògùn yìí, pé tí wọ́n bá ti ṣe ojúṣe wọn, àwọn náà yóò ṣe ojúṣe ti àwọn náà ní apá ọ̀dọ̀ tiwọn. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Gbẹ́ngà Ashimi, ni yóò ti kéde rẹ̀ wípé òun kò ní gbà kí wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́gbẹ́ òṣèlú kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí ni òun ti bẹ̀rẹ̀ káàkiri lórúkọ ìṣèjọba àwarawa. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ìpàdé èyí tí òun ṣe pọ̀ pẹ̀lú agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà òun ni ó ní ṣe pẹ̀lú àwọn kankan èyí tí òun kò ní fi ààyè gbà kó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní wọn kò gbọdọ̀ fi ààyè gba irúfẹ́ nǹkan wọ̀nyí. Nítorí náà ni òun ti ṣe gùn lé àwọn àbẹ̀wò tó fi dé ọ̀dọ̀ Fẹ́mi Fálànà, wípé òun àti Fẹ́mi Fálànà ti jọ wà lẹ́nu àwọn nǹkan wọ̀nyí tipẹ́tipẹ́ nípa ti ìbáṣepọ̀ èyí tí àwọn tí ń bá bọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn ti jọ fi orí la àwọn nǹkan kan kọjá ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ohun tí àwọn ti jọ gbé ṣe láyé ìṣèjọba àwọn ènìyàn kan. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn nǹkan kan tí ó jẹ́ ohun tí àwọn ti jọ ṣe pọ̀ tipẹ́tipẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ti ní ìrírí rẹ̀ nígbà tí òun wà ní ipò akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ashimi wá sọ di mímọ̀ sí iwájú wípé bákan náà òun kò lè gbàgbé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ìṣèjọba ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún òun nípa ti ìrìn àjò tó ń gùn lé láti tako ìlànà ẹgbẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ àwọn ọmọ ológun tí wọ́n pè ní Operation Fansan Yamma ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n tuntun ṣe àṣeyọrí o nípa ti àkámọ́ tí wọ́n fún àwọn agbésùmọ̀mí, tí wọ́n sì ṣe ìràpadà àwọn èròjà ogun níbi tí wọ́n ti kọlù wọ́n ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde kan tó wáyé láti ọ̀dọ̀ Zagazola Makama. Makama sọ di mímọ̀ pé àṣeyọrí yìí wáyé ní nǹkan bíi aago 2:30 ní ọjọ́ 21 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun wọ̀nyí ni wọ́n kọlù àwọn agbésùmọ̀mí ní ìjọba ìbílẹ̀ Ṣínkún, kó tó di wípé wọ́n mú wọn balẹ̀, tí wọ́n sì rí àwọn nǹkan bí èròjà àtàwọn nǹkan tí wọ́n ṣe àmúlò tí wọ́n sì rí gbà padà ní ọwọ́ wọn. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìgbìyànjú ṣì ń lọ́wọ́ láti máa finá mọ́ àwọn agbésùmọ̀mí kí àlàáfíà lè jọba padà sí àárín ìlú. Àwọn agbébọnrin tí wọ́n jẹ́ afurasí ajínigbé ẹni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti ṣekú pa arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Raphael, tí wọ́n sì jí ìyàwó rẹ̀ àti ènìyàn mẹ́ta gbé ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin yìí ni wọ́n ṣekú pa kí wọ́n tó jí ìyàwó rẹ̀ gbé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 17 oṣù kẹrin ọdún tí a wà yìí, àti ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ ọjọ́ 18 oṣù kẹrin ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n ti ṣe láabi ní apá ibòmíràn níbi tí wọ́n ti lọ jí àwọn ènìyàn kan gbé. Ẹni tí ń ṣe ọba aládé àárín ìlú náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sulaiman Ali, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ènìyàn mẹ́ta ló ti di àwọn ènìyàn tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n kọlu àwọn ará ìlú kó tó di pé wọ́n ṣe irúfẹ́ iṣẹ́ wọn yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ikọ̀ fìjìláńtẹ́ ni wọ́n ti ń wọ́nu igbó káàkiri láti ṣe ìdóòlà fún àwọn ẹni wọ̀nyí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó, ìyẹn ASP Eno, ni ó ti sọ di mímọ̀ pé lóòtítọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n ìgbìyànjú ń lọ láti rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Duke Udi, ni ó ti gba ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Eric Chelle, lámọ̀ràn láti má fi ojú ìṣáájú sí ìlànà àti máa yan àwọn agbábọ́ọ̀lù tí yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje kan tí a pè ní Unity Cup tó fẹ́ wáyé ní ìlú London, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú àwọn orílẹ̀-èdè bíi India, Zimbabwe àti Jamaica. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ni yóò máa wáyé ní ọjọ́ 16 sí ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tí a wà yìí, kí àṣekágbá kó tó wáyé ní 30 ọjọ́. Gẹ́gẹ́ bó ti wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, Udi ó sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n kẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè bíi Senegal àti England látàrí bí wọ́n ṣe mú àwọn agbábọ́ọ̀lù lórí bí wọ́n ṣe ń ṣe sí fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní ilẹ̀ òkèèrè. Udi ní tí wàá sọ di mímọ̀ pé kí Eric Chelle kí òun náà má ṣe ojúṣàájú nípa mímú àwọn agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Oyèmí ló ti mú ìròyìn àpapọ̀ náà àti ẹtí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan nìkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.